Torí pé mo fẹ́ lọ ilé ọkọ ní ọkọ mi ó fi fún mi ní handkerchief lọ́jọ́ wedding kí n mọ bó nu àgùn. Kò ní dá fún, kò ní dá fẹ́ tó tọ̀.
Congratulations to this bride o. This one is not a small congratulation. It's a very big congratulation. Can someone help me define pride? Hey, Ọlọ́run ọba. This is massive. Oh, may Allah is their affairs o. Eh? No, you cannot find me. This kind of settings, you no go fit see me. Kai.
Like, not even behind closed doors, ní ojú agbo ẹ̀dẹ̀ record ẹ̀ post ẹ̀ kan lè ní. And the lady ó dàbí ẹni tó ń control ṣé ẹ̀rọ ni. You people and I must marry, you are marrying nonsense.
Ẹ jọ, ẹni tí ó bá fẹ́ wo fídíò yìí, à ń bẹ̀ yẹn, jọ, ẹ wo fídíò yìí, kẹ́ wò ó tán yányán, torí àwọn nǹkan tá a fẹ́ clarify bẹ́ẹ̀, bí àwọn secrets àwọn ọ̀rọ̀ yìí la fẹ́ clarify. Ẹ jọ, ẹ bá ní wo fídíò yìí. Alákọ̀ọ́kọ́, ẹ̀tọ́ wo ni mo ní láti ṣe fídíò yìí? Number one, òun ni wípé lára àwọn MC tó ṣe program lọ́jọ́ yẹn, òun ni mo wà. So èmi ni mo ṣe recognition àwọn guests, èmi ni mo gba àwọn èèyàn ní àlejò, èmi ni mo officiate lot of programs ní ọjọ́ yẹn, away from àwọn other people tí wọ́n so ṣe program ní ọjọ́ yẹn. Yẹn jẹ́ alákọ̀ọ́kọ́.
You people and I must go to ilé ọkọ, ẹ ń ṣìfẹ́, ẹ ń ṣìyàn. Like, ọjọ́ wedding tí family kú, family member wà ń bẹ̀, ó dẹ̀ fi ẹ̀ ó tiẹ̀ ok gbàǹkàṣì ọwọ́ ń dùn àmọ̀gé wọ lọ́wọ́ àbórí ẹ fẹ́ burú kí n mọ̀ bọ́ nu ojú. I don't even know if it is content that you people are trying to shoot. Wọ́n kàn portray life as olórí burúkú man online.
Ẹlẹ́kejì mẹ́rin, mo lè fún yín ní gbogbo orúkọ àwọn dignitaries tí wọ́n wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. We have the officiating imam to be Sheikh Imran Abdulmajid Eleha. We have the lecturer of that day, àwọn ni Sheikh Ismail Abdulatif, Imam Abadia. We have a lot of people in attendance, like the chief of staff of Lagos State, Senator Solomon, and a lot of them, like the majority leader, House of Assembly at Ibadan. So I can tell you about the wedding. It is fact from me. So kí ló ṣẹlẹ̀ gangan? Kí làwọn issues tó wà níbi ọ̀rọ̀ yìí? Ṣẹ́ni everything when you see a post, kó tó di pé a máa comment, àbí a máa bá wọn share, there are people who love chasing clouds. Àwọn èèyàn ń chase the clouds, wọ́n dẹ̀ ń chase the likes àti owó Elon Musk àtàwọn owó yòókù náà. So before you now help them to carry it, remember, tó bá pín nǹkan tó bá ń share ẹ̀, tó bá pín nǹkan aburú bá ní tí o evidence lórí ẹ̀, Ọlọ́run máa bí ẹ o. Tẹ́ bá wo number one, òun ni wípé of all the clips tó wà fún wedding náà, of all the videos tó wà around, ẹ máa pé lẹ́yìn nìkan ló wà circulated. Tẹ́ bá wo also, ẹ rí wípé they are cutting in that video. So I want to believe it is like a deliberate attempt to ridicule the husband or to tarnish his personality to me, and I will tell you the evidences right away. Ṣé ibi tí wọ́n cut yẹn, I will still show some videos. Tẹ́ máa rí lókè video tí mo ṣe yìí, níbi tí ọkọ yẹn ti ń show love sí ìyàwó ẹ̀, even on that day and even before they got to that wedding. There were times they went to waterfront, there were times they were together in the hotel. Ẹ máa rí bí ọkọ yẹn ṣe ń bá àwọn ènìyàn sọ̀rọ̀. Ọkọ yẹn personally to me, we spoke 3 weeks ago, the first time ever tá a máa sọ̀rọ̀. We spoke for 30 minutes. We started the conversation around to 11 ní alẹ́, but a máa parí conversation, it was already after 11. Kẹ́ bá lè mọ bí ó ṣe wà jovial tó, ẹni tó mọ̀ dáadáa, àbúrò ẹni tá à ń sọ yìí, which is ọkọ ìyàwó tẹ́lẹ̀ fẹ́ máa tẹ́ ń lash lé ní àbúrò rẹ̀. I am a teacher to his younger brother in school. They did graduation yesterday. This same guy and his wife were still together yesterday. A very emotional guy. When the boy was presenting his speech, but what ẹ̀ ń bú yìí pé ó rude, ó wà proud, he was crying like a baby yesterday because of the emotional speech of his younger brother. So gbogbo ẹ̀yin tẹ́ ti lọ sí ẹ̀ tẹ́ ti ń sọ́ọ̀ṣì, ọlọ́mọdé àṣìfẹ́ kọ́lọ́mọdé kábàámọ̀ lórí àwọn speech tẹ́ ń sọ. So first one that I want to tell you today, what is the reason behind that video? Kí ló ṣe lẹ́nu fídíò yẹn tó fi nu handkerchief àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Ṣẹ́rí bàbá ẹni tó ń ṣe fídíò yìí, ẹ̀ tó ń ṣe wedding yìí, Haji Mansour, he is a wealthy man, and he told the family entirely pé ẹ gbọ́dọ̀ dáná, ẹ má dáná anything, ẹ gbé gbogbo cost of iná dídá, oúnjẹ táwọn èèyàn máa jẹ. The hall is 1,500 at Ìkẹjà. Ẹni tó bá mọ yard 158 ní Ọ̀rẹ́gun ní Ìkẹjà, ibẹ̀ la lò. So ọmọ dáná fún gbogbo wọn, but ọkọ personally, out of his own character, ó bẹ bàbá ẹ̀ pé, "Ẹ jọ̀ọ́, jẹ́ kí mi dáná fún àwọn àlejò kọ̀ọ̀kan, pàápàá jùlọ my afa who taught me in Thanawiya, Sheikh Ibrahim Oganija, and all of the students that will come." Wọ́n lè má láǹfààní láti wà well served nínú hall, ló fi gbà yọ̀ǹda kí ó dáná. Ó dẹ̀ pay caterer ní owó oúnjẹ èèyàn 100. So ní ọjọ́ yẹn, ìgbà tí Sheikh Ibrahim Oganija fẹ́ máa lọ, òun ló dìde. That is the second video, their first entrance. Aṣọ tí wọ́n wọ̀ is like gold by, it's something like gold, òun ni wọ́n wọ̀, not wine. So entrance yẹn nìyẹn. Ẹ bá lè rí àwọn videos yẹn, máa rí bó lọ́n kí àwọn èèyàn tó kí chief of staff, kí everybody. In fact, he wasted my own time as the MC. I kept on saying, "Ẹ jọ̀ọ́, ẹ fọkọ ìyàwó lẹ̀, ẹ fọkọ ìyàwó lẹ̀, ẹ fọkọ ìyàwó lẹ̀." He was just greeting around. So second video nìyẹn. Àwọn èèyàn ti fẹ́ máa lọ, so àwọn àfáà ti fẹ́ máa lọ. Ó lọ bá caterer kí wọ́n provide àwọn oúnjẹ fún àwọn èèyàn tó ń sanwó fún oúnjẹ yẹn 100. Caterer ò rí provide. Ìbínú yẹn ló ń bínú bọ̀ wá. He has the right to get angry. So ìbínú yẹn ló ń bínú bọ̀ wá. It was the wife who requested it. I repeat, it was the wife who requested pé mú handkerchief wá kí n bẹ́ẹ̀ nu ojú ẹ̀. After a little while, ó ní bàbá yẹn wá ṣe báyìí. Ẹ má rí pé kò sọ́kọ́ tó bá ṣe fún ó kàn náà handkerchief yẹn báyìí pé like òun lélẹ́yìí, what is what you're asking? Ìyàwó náà ti gbàgbé. Also remember, in that same video, ẹ máa rí tó sọ pé "Smile, smile," rẹ́rìn. It was as a result of that anger. I will now show you there are also other narratives táwọn èèyàn ti put through. I will show you in this video as well, tí màá cut ẹ̀ papọ̀ mọ́ra wọn. There are also narratives táwọn èèyàn ti put wípé yẹn, tẹ́ bá wojú agbo yẹn, when they were welcoming them, if you look this clothes I'm wearing, mo mọ̀mọ́ lọ wọ aṣọ yìí torí pé aṣọ yẹn ni mo wọ̀ ní Saturday. So kẹ́ bá lè rí, tẹ́ bá ti wo àwọn videos yẹn, máa rí pé no, this is the person. Tẹ́ bá wo ìgbà tí ọkọ àti ìyàwó, the second entrance tí wọ́n fi wọ wine yẹn, wọ́n ní wọ́n ń ná ìyàwó ní ọkọ ní owó, wọn ná ìyàwó ní owó. That's a beautiful life. In fact, I was telling the wife, I was telling the bridesmaid pé kílé tí pálí owó títí yín tó fi ga tó tó báyìí, tó dà sí pé pálí owó ọkọ is very small. I was the one holding that carton. If you look at the best man, that is Majid of Sheikh Imran. If you look at those brides, ẹ máa rí gbogbo àwọn caliber àwọn tí wọ́n tẹ̀lé wọn wá. So I was the one saying, kí ló dé tó fi ṣẹlẹ̀ báyìí? So the wife was the one being sprayed at first before kí bàbá ọkọ tó dé, tó bẹ̀rẹ̀ sí ní spray guy yẹn, ibẹ̀ lẹ cut cause ibẹ̀ lẹ like. So ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, that's a beautiful life. I'm gonna show you evidences and videos. This guy is a good guy, a jovial guy. If you know his page, gbogbo àwọn tí wọ́n wá lọ́jọ́ yẹn, if he hugs you, he will lift you off the floor out of happiness that very day. Even yesterday, he still did it at the graduation ceremony that I anchored as well. We were together on Saturday, we were together yesterday. Both the wife and the husband were also around yesterday. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. There are evidences all around, but eléyìí tẹ́ bá fẹ́ pick, pàápàá jùlọ TikTok users, àti ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. In ja'akum fasiqun, the Muslims, I'm most concerned about the Muslims, because if you look at the Muslims, àwọn míì náà wọ́n ti ń bá wọn ṣe, wọ́n ti ń bá wọn nurse gbogbo àwọn evil yìí. The Quran says in Surah to Hujurat, "In ja'akum fasiqun binaba'in fatabayyanu." In the way to Khalaf and Hamza, fatathabbatu. The Quran says that if there comes upon you an information, verify. Fatabathatu, ascertain. Like ẹ fìdí ẹ̀ múlẹ̀ kó tó di pé máa bẹ̀rẹ̀ sí ní máa share káàkiri. Mo fọlọ́run bẹ ìwọ tó bá ní videos yìí, tó mọ̀ pé wọ́n náà ló share first one yẹn, jọ nítorí tọ́lọ́run, kó bá lè kó ègún kúrò lórí ara títí ẹjọ́ bá níbi share padà, just to save the person, just to bring back his personality. We're talking about restoring the personality of a person who is known to be jovial, who is known to be generous and kind. Tẹ́ bá wà àwọn videos tó ti ń kíyàn, ẹ bá yìí bọ́ ṣe hug ẹ. And I also forgot to also mention the part that people were saying that's the second wife. Irọ́ ni o, second wife kẹ̀ na lie o. The person assumed to be the first wife is the wife of his father. Ha, yes, salam. It's the wife of his father. Oh, the number one. Number two, there are also people saying maybe because the girl is not from a wealthy family or that's why she's been na lie o. It was the family of the girl who brought the chief of staff of Lagos State. Yeah, you heard me right. Chief of staff to the present governor of Lagos, governor of Lagos State. It was the family that brought. Yeah, it was the family that also brought this barrister that owned this school in Osun State. That the lady in a club won an award of recent in I don't know, maybe it is Qatar or somewhere. This Nikobi lady that won an award. It was that school, barrister something, I can't remember the name. Arohim International School in Osun State. It was the family that invited this man as well. So there were lots of people, VIP guests on that seat, invited by the family of the wife. So they are also wealthy. And if you want to talk about people are saying maybe they don't have mothers, well, may Allah forgive their mothers, both the wife and the husband. They've lost their mothers. So gbogbo àwọn tí bá máa sọ tó máa bá tẹ̀yàn jẹ́, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, kí ẹ jẹ́ kí àpáyọ̀ Ọlọ́run lórí ẹ̀. This is not the reality. Nǹkan táwọn èèyàn fẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n fẹ́ fi chase the clouds, òun nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run lórí ẹ̀. So and I urge you, ẹ jọ̀ọ́, ẹ bá ní share àwọn videos yìí kó dé gbogbo ibi tó ti dé. Ẹ tọrọ àforíjì, ẹ jọ̀ọ́, ẹ share àwọn videos yìí tó yẹ débi tẹ́ ti tẹ́ mọ̀ pé ẹ ti sọ dé, ẹ bá ní share débẹ̀. Ọlọ́run foríjì oníkálukú wa. I want to pray that the husband and the wife, may Allah grant them goodness in marriage. May Allah grant them the fruit of the womb. May Allah make their marriage a blissful one. They are young people, lovely people. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi lè bẹ̀rẹ̀ ìgbésí ayé fún wọn. Ọlọ́run ṣe rọrùn fún wọn. Hada wa sallallahu ala Muhammadin wa ala alihi wa sahbihi tayyibin tahirin.
And women, ẹ wọ wèrè ni. Is it "I must marry, I must marry" that is causing all this rubbish? Òun bọ́kọ ẹnu handkerchief lójú lọ́jọ́ wedding, like ó gbá handkerchief lọ́wọ́ ẹ̀, òun bá nu ojú pọkàn rẹ̀ ńlá gùn. Ìyàwó rẹ̀, ìyàwó alálùbáríkà, káwọn ọmọ yẹn náà lè lálùbáríkà bí tíyín ti ta, tíyín ti làbà. I actually thought pé àwọn ń ṣe Yorùbá. Ọ̀gbà tí mo rí olórí Akọ́ládé àbí ìyàwó Akọ́ládé, a Yorùbá man ló sọ obìnrin di ẹrú fún abẹ́ ẹnu àágùn, àbí that is ẹrú náà, wọ́n ń pè ní wọ́n ń pè lẹ́rú òjò bẹ́ẹ̀ lọ, ìmúnisìn náà ń pè é ó mú. So Muslim dẹ̀ ní olórí burú èyí tẹ́ bá jẹ́ ká máa bú mùsùlùmí ni pẹ̀lú ìjàbùtẹ́ ẹ lọ́sọ̀rùn yẹn, ó jókòó bẹ́ẹ̀ bí àfa àbí ìyàn rẹ̀. Ẹ̀yin tẹ́ máa ń tẹ́ máa káwọn obìnrin máa fi ń sá àwọn obìnrin, àwọn ọkùnrin mùsùlùmí. Àmì Muslim lady, olórí burúkú ọkọ̀ kan sọ pé kí n máa bò nu àgún o. No man can actually give me a catch pé máa nu àgún láìpẹ́ pọ́pọ́ àdùn mùsùlùmí olórí ibú ni wàhálà ẹ kàn fẹ́ sọ̀rọ̀ lórí burúkú ni pẹ̀lú ẹ lọ́síkàfọ̀ ẹ̀ ń pọ̀tírẹ̀ orí burúkú bẹ́ẹ̀ síta. Ṣé ẹ ti pé kò ń ṣòwò ẹ̀sìn ìwà tí wọ́n ní o? Ẹ̀sìn òní kóbìnrin dẹrú o. Obìnrin ní right ní marriage jọkùnrin lọ nínú Islam. Gbogbo dandan tó ń ṣe orí burúkú náà ń ṣe o. Àsọ̀rọ̀ bí ogún pípín o, but in marriage obìnrin ní ìlọ́rọ̀. It is well.